Aláròye máa wí o.
Àwọn aṣọ́bodè ba ọdún iléyà jẹ́ mọ́ àwọn onífàyàwọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀sùn lọ́wọ́. Àwọn fàyàwọ́ oníṣòwò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀sùn kò ní í fi ìdùnnú sọdún iléyà ọdún yìí pẹ̀lú bí àwọn aṣọ́bodè ṣe dá wọn lọ́nà tí wọ́n sì gbẹ́sẹ̀ lé àwọn ọjà tí wọ́n fowó iyebíye rà nítorí pé wọ́n kọ̀ láti gbé àwọn ọjà náà wọ orílẹ̀-èdè yìí lọ́nà tó tọ́. Ọ̀mọ̀wé Ben Ọ̀rànmúlàgọ́ tí í ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ aṣọ́bodè ilẹ̀ yìí, Nigerian Customs Service, ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun ló fìdí èyí múlẹ̀ nínú ìpàdé oníròyìn tó ṣe níléeṣẹ́ ọ̀hún tó wà ládùúgbò Ìkọ́làbà nìbàdàn. Èyí tó jẹ́ kàyééfì nínú àwọn ọjà tí kò bófin mu tí wọ́n gbà lọ́wọ́ àwọn onífàyàwọ́ ní egbòogi olóró kan tí wọ́n ń pè ní igbó. Ìdí igbó bàǹbàbàǹbà 554, 554, làwọn aṣọ́bodè kà mọ́ àwọn èèyàn náà lọ́wọ́ tí wọ́n sì gba gbogbo ẹ̀ pátá lọ́wọ́ wọn, tòun ti mọ́tò tí wọ́n fi gbé àwọn ọjà tó lòdì sófin náà. Owó tó ń lọ bíi mílíọ̀nù 16 náírà, ₦15,814,600, ló ṣeé ṣe kí wọ́n ta egbòogi olóró ọ̀hún bí wọ́n bá ṣe bẹ́ẹ̀ rí i gbé wọlé. Ọ̀gá àwọn aṣọ́bodè ti fa gbogbo egbòogi olóró ọ̀hún lé àjọ tó ń gbógun ti egbòogi olóró gbígbé lórílẹ̀‐èdè yìí, ìyẹn National Drug Law Enforcement Agency, NDLEA, lọ́wọ́. Igbákejì ọ̀gá àgbà àjọ náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Valentine Uchenna Ene, ni wọ́n gbé ẹrù náà fún lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2024 yìí. Nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ àwọn aṣọ́bodè nípa bí wọ́n ṣe bá àwọn ṣe ojúṣe wọn, aṣojú ọ̀gá àgbà àjọ NDLEA sọ pé irú àjọṣepọ̀ báyìí láàrin àwọn agbófinró ló lè mú ìwà ọ̀daràn kásẹ̀ nílẹ̀ lórílẹ̀‐èdè yìí. Lára àwọn ọjà tí wọ́n gbà lọ́wọ́ àwọn tó ń gbé ọjà gba ọ̀nà àìtọ́ ọ̀hún ni a ti rí 600, 600, àpò ìrẹsì ilẹ̀ òkèèrè èyí tówó ẹ̀ lé ní mílíọ̀nù lọ́nà 50 náírà, 50.28 million, àlòkù táyà mọ́tò 153, 123, èyí tówó ẹ̀ ń lọ bíi mílíọ̀nù 16 náírà, 15.648 million. Lára àwọn ẹrù fàyàwọ́ tí wọ́n tún gbà lọ́wọ́ àwọn oníṣòwò ní àlòkù ọkọ̀ Mercedes ńlá kan èyí tówó ẹ̀ tó mílíọ̀nù lọ́nà 30 náírà, 30 million, àlòkù ọkọ̀ kan báyìí tí wọ́n ń pè ní Nissan Caravan èyí tówó ẹ̀ fẹ́ẹ̀ tó mílíọ̀nù 13 náírà, ₦12.590 million, pẹ̀lú kẹ́ẹ̀gì epo bẹntiróòlù tó fi mẹ́fà-dín-ní-ọ́rìnlérúgba, 274. Epo bẹntiróòlù ọ̀hún èyí tí owó ẹ̀ ń lọ bíi mílíọ̀nù 6 náírà, ₦5.5 million, ló jẹ́ dúkìá orílẹ̀‐èdè yìí èyí tí àwọn kọ̀lọ̀rọ̀sí oníṣòwò yìí fẹ́ẹ́ fẹ̀yìn pọ́n jáde kúrò ní Nàìjíríà lọ́ọ́ ta nítakùtà nílẹ̀ òkèèrè. Nígbà tó ń sọ̀rọ̀ nípa àṣeyọrí iléeṣẹ́ náà, Ọ̀mọ̀wé Ọ̀rámálùgò sọ pé owó tó lé ní bílíọ̀nù 6 náírà, ₦6.3 billion, níléeṣẹ́ aṣọ́bodè ẹ̀ka orílẹ̀‐èdè yìí níléeṣẹ́ aṣọ́bodè ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun pa sápò ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí nípasẹ̀ àwọn oníṣòwò tí wọ́n ń tajà lọ́nà àìtọ́, tí wọ́n ń san owó ibodè tó yẹ kí wọ́n san lórí ọjà wọn àti àwọn ọjà tí wọ́n ń kó láti òkèèrè wọ orílẹ̀‐èdè yìí lọ́nà àìtọ́, àti owó tí wọ́n pa lórí àwọn ọjà tí wọ́n lù tà ní gbàǹjo lẹ́yìn tí wọ́n gba àwọn ọjà náà lọ́wọ́ àwọn onífàyàwọ́ tó ń gba ọ̀nà ẹ̀bùrú kó ọjà wọ orílẹ̀‐èdè yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ, tá a bá ro iye tá a pa lóṣù kẹfà yìí mọ́ iye tá a pa láti inú oṣù kínní ọdún yìí, owó tá a pa wọlé sápò ìjọba orílẹ̀‐èdè yìí ti ń lọ bíi bílíọ̀nù 31 náírà, èyí tó fi ìdá 5 àti díẹ̀ ju iye tá a pa wọlé sápò ìjọba níwòyí ọdún tó kọjá lọ. Ó ní ẹ̀rọ ìgbàlódé kan tí ẹ̀ka iléeṣẹ́ aṣọ́bodè yìí ti ń lò báyìí ló ń ran àwọn lọ́wọ́ láti túbọ̀ ṣàṣeyọrí lẹ́nu iṣẹ́ àwọn ju tàtẹ̀yìnwá lọ. Gẹ́gẹ́ bó ṣe wí. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.